Náà ló sì gbà wá. Láwọn ibì kan, ó mú wàhálà òun pákáleke lọ́wọ́. Láwọn ibì kan, ó lọ lálàáfíà lónírọ̀wọ́rọ̀sẹ̀. Ọ̀tọ̀ lórin tán ń kọ láwọn apá ibì kan, ọ̀tọ̀ lórin táwọn míì ń kọ. Orin oríṣiríṣi ni kíkọ rẹ̀ wá ń jẹyọ ní àná. Báwọn kan ṣe ń kọrin kó tù kó bà kó tùṣẹ làwọn kan ń kọrin kó wó pátápátá. Onírúurú ìlànà ní ọ̀nà tí wọ́n gbà fi ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún. Bí ìwé ìròyìn náà sì ti ṣe kọ láàárọ̀ yìí, ọ̀nà bó sì ṣe ṣẹlẹ̀, gbogbo bí nǹkan ṣe rìn iná làwọn náà ṣe gbé. Láwọn ibì kan, wọ́n ní àlàáfíà wà, peaceful protest ló wáyé, kò mú pákáleke lọ́wọ́, kò mú wàhálà lọ́wọ́, kò mú ìmọ̀ já ṣọ́ọ̀bù mọ́ já ilé mọ́ kẹ́rù lọ́wọ́. Wọ́n ní àwọn bíi ìpínlẹ̀ Èkó, bó ṣe wù kó fẹ́ le tó, ó sì padà wà lálàáfíà. Peaceful protest in Lagos, in Rivers, in Plateau, in Ọ̀yọ́ and in Ọ̀ṣun. Chaos in Kano, Nasarawa, Kaduna, Yobe, Niger, Abuja. Láwọn bẹ̀rùn ó fẹ́ lè díẹ̀, pàápàá jùlọ nípínlẹ̀ tí wọ́n fi ṣáájú, Kano, ní bí wọ́n ṣe ṣe àfihàn oríṣiríṣi bí nǹkan ti ṣe lọ́nbẹ̀, tí wọ́n ń fọ́ àwọn ilé lóríṣiríṣi, lọ́ mọ́ kó àwọn ẹrù, mọ́ kó àwọn nǹkan tí ò tiẹ̀ jọ mọ́ àwọn oúnjẹ, àwọn mọ́ fọ́ ilé oní, mọ́ fọ́ àwọn ibi tí wọ́n kó àwọn nǹkan pamọ́ sí, wọ́n mọ́ kó àwọn àga, mọ́ kó tébù, mọ́ kó àwọn nǹkan tí ò tiẹ̀ jọ mọ́ra wọn rárá rárá. Bá a ṣe ń ṣàfihàn rẹ̀ lójú òpó Facebook bí nǹkan ti ṣe lọ́nbẹ̀. Láwọn bòmíì sì rèé, àwọn tí wọ́n ń fẹ̀hónú hàn, wọ́n ń tò lọ́wọ̀ọ̀wọ́, wọ́n kọjá lọ gẹ́gẹ́ bí òfin ṣe làálẹ̀ fún wọn, tí wọ́n sì ń dé àwọn ibì kọ̀ọ̀kan pẹ̀lú ohùn wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ pé àwọn kan lẹ̀ ń wò tí wọ́n ń fọ́ kínní iná ojú òpópónà, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ ń fọ́ pé torí pé àwọn ń fẹ̀hónú hàn tako bí nǹkan ti ṣe rí lórílẹ̀‐èdè. Nírú àwọn nǹkan báwọn, kódà bó ṣe le tó láwọn apá abẹ́wọn, wọ́n ṣàkọsílẹ̀ àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Nípínlẹ̀ Kano, Borno àti Yobe, ìjọba afẹ́ tí wàá fi kónlé ó gbélé, wọ́n ti fi lélẹ̀ 24-hour curfew. Pẹ̀lú eléyìí o, àníjó mọ̀ lọ́bẹ̀. Àwọn jàǹdùkú ni wọ́n pè wọ́n, hoodlums, wọ́n lọ rèé dáná sun olúlé ẹgbẹ́ òṣèlú APC ní Jigawa. Àwọn tí wọ́n fẹ̀hónú hàn, wọ́n gbalé Buhari lọ ní Daura. Oríṣiríṣi ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn tí wọ́n fẹ̀hónú hàn, ọ̀nà ẹlẹ́ ń wò ibi tí wọ́n lọ dáná sun ní Jigawa nù, ilé ẹgbẹ́ òṣèlú APC, lórí ti ìfẹ̀hónú hàn yìí náà ni. Ṣùgbọ́n ní Ọ̀yọ́, ní Kebbi, ní Benue, ní Ọ̀ṣun, ní Plateau, wọ́n ní kinní ọ̀hún ò mú pákáleke lọ́wọ́, àtàwọn ibì kan tí wọn ò tiẹ̀ fẹ̀hónú hàn rárá. Protesters demand reduction in fuel price, electricity tariff, end to anti-people policy. Àwọn òfin àti àlàálẹ̀ tíjọba ń gbé kalẹ̀ eléyìí tí ó ṣàǹfààní fún àwọn aráàlú, kópin ó dé bá. Gbogbo tó ní ṣe pẹ̀lú epo bẹtiró, ẹ mú un wálẹ̀ pátápátá kó ṣe é rà. Iná mọ̀nàmọ́ná, ẹ pèsè ẹ̀ fún wa kó wà, ká sì mọ̀ wà ní àlàáfíà. Àwọn tí ó jẹ́ àwọn ẹni ọ̀rọ̀ kàn ní pẹ̀lú ìjọba, wọ́n sọ̀rọ̀ pàápàá jùlọ lórí tó ní ṣe pẹ̀lú àlàáfíà. Wọ́n rọ àwọn tí wọ́n fẹ̀hónú hàn pé kí wọ́n fààyè gba àlàáfíà. Ní báyìí, ẹ jẹ́ kí fìkùnlukùn kó wá wáyé, dialogue kó tẹ̀lé ti fẹ̀hónú hàn yìí láti lè jẹ́ àwọn tẹ́ ń bá wí náà ti ń gbọ́ báyìí. Ẹ wá jẹ́ kí ààyè wà fún ìfikùnlukùn káwọn náà fi fèsì sí ti ń lọ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́ bá.
Wẹ̀, nígbà tí irú nǹkan báyìí bá wà, kò lè sí ká mọ̀ rí àwọn kan lọ́rọ̀ sí kan tó ṣe pé wọ́n fẹ́ dà lóru. Initially, nǹkan táwọn ọmọ yẹn sọ ni pé àwọn fẹ́ ṣe ìwọ́de, wọ́n kàn wọ́n rìn káàkiri, wọ́n dẹ̀ confine wọn sí area àbí tí wọ́n lè dúró sí. Bó ṣe pé ẹnìkan tí mo kà í, lọ́ọ̀yà, ó ní pé wọn kì í confine èèyàn, èèyàn ó lọ káàkiri bọ́ lọ́dọ̀ mi. Wọ́n ti ilé ẹjọ́ ti dájọ́ pé kí wọ́n ṣe, ṣùgbọ́n kán dúró sí àwọn designated areas tí wọ́n ti sọ wọ́n pé kán máa lọ káàkiri. So ní Kano, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó rọ̀. Mo dẹ̀ fẹ́ believe pé ẹni tó lead wọn ló fà á. Bóyá ẹni tó lead wọn gan hoodlum ni. Fún àpẹẹrẹ, ní Jos, Former minister Buhari ló lead wọn, Damagun. Kò dẹ̀ sí wàhálà. Wọ́n lọ. Ó nígbà táwọn ọlọ́pàá fẹ́ sọ, wọ́n sọ pé, "Mm-mm, ẹ fi wọ́n lẹ̀, they have their fundamental right láti lọ." Wọ́n dẹ̀ march káàkiri. Nínú report àgbọ̀ pé Jos dàrú. So mo fẹ́ sọ pé àwọn tó lead wọn, okay, for example, wọ́n protest ń bí náà, àgbọ̀ pé ẹnikẹ́ni wọ́n ṣe nǹkan tí ò dáa. So to me, àwọn tí wọ́n lead wọn níbẹ̀ yẹn, àwọn ni wọ́n fà á tó pé láwọn yẹn tán lead wọn, wọ́n bá control crowd yẹn bó ṣe kán control ẹ̀, báwọn yòókù ṣe control ẹ̀, kò bá ti sí wàhálà tàbí fàkájà kankan. Then láti lọ síbẹ̀, láti lọ lu wọ́n loot l'Edo State náà. Edo State yẹn dẹ̀ sọ fún ọ pé wọ́n ní wọ́n sọ pé rice government, ó dẹ̀ pé government wà ń do fa rice kankan fáwọn. Ó fi hàn pé lílọ tán lọ yẹn, méjì ní ìsídà kan parọ́ wípé wọ́n loot rice, àmì kó ṣe pé government rice ni wọ́n loot, ọ̀ kó ṣe wípé ìjọba gangan fúnra rẹ̀ tí wọ́n láwọn ò tí ì rí rice gbà, kó jẹ́ bẹ́ẹ̀, kó ṣe pé ọjà ọlọ́jà ni wọ́n lọ loot. Fún àpẹẹrẹ, ó ṣẹlẹ̀ lọ́yọ̀ State ńgbà kan nígbà EndSARS tí wọ́n lọ sí Ọlọ́rundá, tí wọ́n ní wọ́n lọ loot rice ibì kan bẹ́ẹ̀. Tẹ́nìyẹn sọ fún ọ pé kì í ṣe rice gọ́ọ̀mẹ̀ntì, òun lòún ní warehouse òun. Bó tiẹ̀ ṣe pé àwọn kan tún insist pé no, wọ́n ní kọ́ rí báàgì ní ìwọ kọ́ lọ ní wọ́n ṣàṣe nǹkan tó ń ṣe ń gbà yẹn. Àmọ́ bóyá bí tẹ̀dó náà ṣe rí nu, but be that as it may, kò yẹ kán bá débi pé ẹ máa lọ já ṣọ́ọ̀bù, ẹ máa lọ kó nǹkan ní nǹkan. Kì í ṣe ẹ̀yin lẹ́ní. To me, robbery náà ń pè yẹn. Ìyẹn ti kúrò ní protest, that is robbery, and I totally condemn that. Torí níta tí wọ́n sọ tí wọ́n láwọn ò ṣe ni pé ẹ dùn síbi kan, ẹ gbogbo ilẹ̀ ní convergence place, ẹ dẹ̀ sọ nǹkan tẹ́ fẹ́ ni, ẹ ní ẹ̀hónú tó dáa. Owó epo tí wọ́n sókè, good, ó ti pọ̀ jù, oúnjẹ wọn, good, policy tó bá ṣe pé anti human, ẹ bá change ẹ, good. Gbogbo nǹkan tẹ́ ń béèrè fún ìdá, ṣùgbọ́n kì í ṣe nínú ìjà lẹ́ẹ̀tì gbarun nǹkan bẹ́ẹ̀. Nínú nǹkan tẹ́ sọ́n sí gọ́ọ̀mẹ̀ntì gbọ́, and like we have said, wọ́n á jókòó, àwọn náà ronú lórí nǹkan tí wọ́n sọ. O láàárọ̀ yìí, mo bẹ́ nìkan sọ̀rọ̀, ó ní ní time tí Buhari wà ń bẹ̀, ó ní nǹkan wọn tó báyìí òun mo ní wọ́n sọ pé wọ́n protest nígbà tí Buhari wà ń bẹ̀, except ọ̀rọ̀ EndSARS, but lórí àwọn anti-human policies Buhari, kò sẹ́ni tó protest. Bóyá nígbà táwọn tó ń wọnú gbó tó ń pààyàn ni, nobody protested except time EndSARS tí wọ́n pro dẹ́ ìrọ̀bó dẹ̀ dé north, apá south ń bí ló wà. Ẹni ẹ wá sọ pé no, nígbà Buhari láàárọ̀ yìí, ó lè nígbà Buhari o, ìgbà tí ọjà wọn tó báyìí o, èló ni wọ́n ń repo o, èló ni wọ́n pé subsidy ló fa nǹkan tí nǹkan tó fi rí báyìí pé nígbà yẹn. And we all agree pé okay, fine, mo agree pẹ̀lú ẹ pé subsidy jẹ́ kó rí bẹ́ẹ̀, but tẹ́ bá fẹ́ fi hàn, ẹ sọ lórí subsidy, ẹ sọ lórí orí ti iná, wọ́n ti yọ gbogbo nǹkan tó ń gbà kó lórí iná, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ibi tó bá kù lẹ́ sọ̀rọ̀ lé lórí bọ̀ láti lọ já ṣọ́ọ̀bù, bá nǹkan jẹ́, jí nǹkan gbé, ságà wà lára nǹkan tá à ń sọ ni? Ṣé fíríjì wà lára ẹ̀ ni? So ẹ̀mí ò lè nìyẹn. Ebi ò lè pa nǹkan sọ pé fíríjì ló ń fẹ́ rà, tàbí ẹ lọ́mọ jí Indomie onídómi tàbí rice on rice. To me, ó wrong.
Àwọn tí lójú òpó Facebook, wọ́n ní Ọ̀jẹ̀dìran Káyọ̀dé, wọ́n ní the North is like this sometimes when it comes to protest. It turns to avenue for looting for them. Here in Sokoto yesterday, imagine protesters removing things government placed along the road to beautify the state. Misplaced priorities everywhere.
Ìyẹn ò Ìyẹn ò dáa. Mo dẹ̀ permit me to say, bóyá torí àìkàwé wọn àti torí àwọn tí wọ́n lead wọn, bóyá yẹn ló fà á, because níbi wọ́n ṣe genuinely just wọ́n ṣe, kò sí problem. Abuja gan, wọ́n kàn tí a gas wọn, bóyá gbàtàríwó fẹ́ pọ̀, bóyá náà tí a gas wọn. So àdẹ̀gbọ́n wọ́n jí nǹkan kan.
Àwọn tí Jos nù. Wọ́n níbi tí wọ́n ti ń kírun, àwọn tí wọ́n jẹ́ Kristẹni, wọ́n rọ̀gbà yí wọn ká láti lè jẹ́ kí defend.
láti defend wọn. That's all maturity nìyẹn, but gbó lọ já ṣọ́ọ̀bù, jí Indomie gbé, what is that?
Ṣe into the missing link, ṣe political education of the people is the missing element. Political education for the people only missing element. A lot of people does not understand what they want. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ nǹkan tí wọ́n fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn mọ the reason why they are agitating or where they are making protest. Ẹ̀ n tí wọ́n sọ fọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ tẹ̀lé. The fact is this: kò sẹ́ni tí yóò jìyà, kò sẹ́ni tí ebi ò pa, kò sẹ́ni tí yóò witness some of this hardship. Ìjọba gan mọ̀ pé this hardship wípé ó ti fester so much, even though àwọn nǹkan tíjọba bá fẹ́ gbọ́ ńgbà míì ni wọ́n ń gbọ́. Àwọn tó dẹ̀ represent wa nígbà míì, they are so conscious of their own their self nǹkan tó ń da ìlú ìrú. But let me now begin to look at the foundational problems láti north. Femi just said something now pé when Buhari was there, tí ń gbà Buhari wà ń jọba, south to me ní EndSARS yẹn ti pọ̀ jù. There's nothing like that in the north. No, now we are looking at a kind of now ethnic skepticism or bias ní area yẹn, number one yẹn. Number two, ṣẹ́rí, when you come to the north, and sọ fún yín, the fear over time ní pé Boko Haram bandit Wọ́n lè hijack this so called protest tí wọ́n ṣe, and which exactly was manifested.
Protest.
For example now, you cannot lè compare the level of education. Ah, wọ́n sọ̀rọ̀ kí lorúkọ kí n tán pé suicide bomber. Nígbà àwọn mú suicide bomber kan, ó ní ọ̀run lòún lọ, lòún fi fẹ́ para òun. The kind of education tí ó ní spiritual religious education tó ní, táwọn bandit ti kó sí lọ́kàn, òun ló ń jẹ́ kó máa sọ wípé òun lọ ọ̀run. Ẹ ti rí i pé ó lè wá bọ́mọ kan bí nísìn, kó ọmọ south kan bí ọmọ South East kan bí tó kàwé tàbí sáà, kó máa sọ fún pé ó di nǹkan sáà, ó lọ para rẹ̀, yóò sọ pé ìwọ náà lọ para rẹ̀, because he will ask questions. Níbẹ̀ yẹn, most of them are not even asking questions. Ìdí tí indirect rule fi succeed láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Number two, ó ní wípé the moment táwọn kan bá ti gbọ́ go, they don't want to listen to come back again because they believe so much in their leaders, and that is why táwọn kan fi sọ pé this protest is faceless, tó àwọn tó fẹ́ lead ẹ̀ wọ́n jáde.
Wọ́n jáde.
Participants, gbogbo àwọn tá a rí tó ń jáde, they are not the major organizers, but by the time tó ń sọ làwọn èèyàn bẹ́ẹ̀ sì join, làwọn náà show ara wọn as participants. Gbogbo wa participants ni wa, but the major leaders of this, wọ́n farasin wọn Síbì kan ni, and that is why they are saying pé àwọn kan ló sponsor, àwọn kan ló sponsor.
Síbì kan.
But whether people sponsor or not, ṣé tòótọ́ la jìyà ni? Ṣé tòótọ́ ni o máa foríko? Ṣé tòótọ́ ni hardship ò sí ni? So hardship wà, but the point is this, ó ní wípé àwọn èèyàn ṣe gbọ́, hoodlums, criminals, ó máa ń darapọ̀ mọ́ protest táwọn èèyàn bá ń ṣe protest, and that's why you see the looting táwọn èèyàn máa ń ṣe. Wọ́n máa jí fíríjì, wọ́n á gbé tẹlifíṣàn, wọ́n á gbé gbogbo ẹ̀. Is that ṣé protest nìyẹn? So I think it's because of the kind of structure. And if I will tell you this, from inception, mo sọ fún ẹ, Nigeria is a place that has been structured, a very well structured criminal enterprise on Nigeria, a very well structured criminal enterprise on Nigeria láti ilẹ̀, from A to Z. Criminality yẹn máa ń farahàn all the time, except the government now comes out to talk to the people. The missing link ọ̀nà nìyẹn. The missing link is the political education is the missing link. Government gan slow láti jáde. Let me tell you something. Look at Rivers. Fubara ó jáde, ó address àwọn èèyàn, àwọn èèyàn díẹ̀ lọ́lé wọ́rọ́wọ́ because there is a communication between the government and the people. Time tí crisis bá dé ni government máa ń sáré jáde. Mo sọ one or two things sometimes ago, when federal government was giving assisted, ayé Buhari, federal government assisted buses, most they did not come out to say iye ta fún state rẹ̀, iye ta fún state rẹ̀. People are saying pé kò ṣe nǹkan kan ní time yẹn ni because kò sí communication. The same thing when it comes to even the state, in the subnationals. How many times has the government communicated with the people? Ìgbà mélòó náà bá wọn aráàlú sọ̀rọ̀ tán sọ bó ti ń lọ? Ṣé ẹni tí bàbá ọ̀bà kí n bọ́ ọmọ sọ̀rọ̀ nulẹ̀, crisis máa wà nulẹ̀ yẹn. Tí bàbá kì í bá ọmọ sọ̀rọ̀, báwo ni nǹkan tẹ́pẹ́ kan ń dì kiri inú ilé, kálukú kan ṣe tiẹ̀, crisis máa wà nínú ilé yẹn whether we like it or not.
Or not.
So there is no communication between government and the people. For example, mo ń sọ̀rọ̀ pa títì táwọn èèyàn ń ṣe. There was that time misconstrue títì tí ọba kan fẹ́ ṣe. Ó fẹ́ ṣe títì, wọ́n ti sọ fáwọn èèyàn pé, ah, ọmọ fẹ́ fi ẹ̀jẹ̀ yín, ó fẹ́ wọlé yín, ó fẹ́ báyé yín jẹ́ ni o. The government did not come out before then to say títì tá a fẹ́ ṣe, ó máa encourage social economic activities, ó máa jẹ́ kí àwọn èèyàn, kí ọrọ̀ ajé wọn gbúgbọ́ngbọ́n sí, yóò jẹ́ kí ìrìn àjò kó yá sí. For example, I live in Adegbayi area. Tí n bá ń bọ̀ tẹ́lẹ̀, máa lo one hour dé gate, máa lo 40 minutes tí go slow ti mú lábẹ́ bridge yẹn. But now, ngbà tán ṣe títì yẹn, I spend only 15 minutes. Ìjọba ò jáde kó sọ pé ó máa help business yín, ó máa help punctuality, ó máa help the promptness, ó máa kò ní jẹ́ kí accident tó ṣẹlẹ̀ mọ́. Number two, kò ní jẹ́ kó lè wá Mọ́tò wa gan tó pọ̀, ojoojúmọ́ là ń ṣe ẹsẹ̀ mọ́tò, wọ́n ṣẹṣẹ mọ́tò mọ́.
Yóò jẹ́ kí lílọ bíbọ̀ rọ̀ yín lọ́rùn.
These are economic advantages and socio-economic emancipation from nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. So gọ́ọ̀mẹ̀ntì dínú gan, gọ́ọ̀mẹ̀ntì dínú, àti pé ntí gọ́ọ̀mẹ̀ntì, even in the subnational ní state, ntọ́ ọ̀pọ̀lọpọ̀ governor fẹ́ gbọ́ ni wọ́n ń sọ fún wọn. Àwọn tó jẹ́ the so called SA and everything nǹkan kan tó yẹ kán wà very close to the people and tell the government the right thing to do, àwọn náà máa sọ pé ntẹ́ ń ṣe dáa. Àrí gómìnà kan pèlè Ọ̀yọ́ ẹ tí èmi àti Fẹ́mi lọ tá lọ witness gbà kan, tó wá sọ fáwọn executive ẹ̀, nígbà tó bá sọ̀rọ̀ tán fún wọn, wọ́n bá ní, "Ọ̀gá, ah, ntẹ́ sọ yẹn olódà gan, ah, in fact, ọpọlọ yín ti pé jù." Ló bá dé wá tún ní, ǹjẹ́ mọ̀ pé tí mo sọ yẹn, mo rò pé ká má ṣe bẹ́ẹ̀ mọ́, àbí kí lẹ rò? Ah, ọ̀gá, bẹ́ẹ̀ ti sọ yẹn ló tó dáa. Ẹ rí i pé They only support him whatever he does. They are not telling him the truth.
Wọn sọ nǹkan kan jáde gẹ́gẹ́ bí èrò tiwọn
Ẹ sọ gómìnà yìí wá bẹ̀rẹ̀ sí ṣe tó wù ú, àwọn eléyìí ò ṣe fọ̀rọ̀ lọ̀ mọ́, àwọn á ní ṣe ní mọ́ ń dá ṣe. Ṣé àwọn tó kó tira, ṣé did they give him what he wants? Me dey blame àwọn yẹn náà tó ń donate gbogbo wọn ni. Donation ló pọ̀ nù àwọn tó ń jẹ́ ṣe kìnní kankan kan, so they are not there to give him anything.
Ọ̀pọ̀ wọn gan ò ní mọ̀ nípa tán.
Oh, wọ́n kàn lọ support wọn ni. That's why government is having problem pẹ̀lú àwọn èèyàn. Ẹ sọ fún wọn kẹtẹ fẹ́ ṣe, ẹ kàn gbé tax wá, ẹ kàn ju lé wa, ẹ sọ oríṣi tẹ fi gbé wá, ẹ kàn dé ta lẹ kàn rí pé owó tí wọ́n sí, ẹ kàn rí pé owó ẹnu ọ̀nà tí wọ́n sí, owó vehicle license tí wọ́n sí, owó ilé tí wọ́n sí. You did not communicate with us. Ẹ wá nínú òní báwọn èèyàn, ẹ kàn gbé tariff lé lórí, kò sí reason tẹ gbé tariff lé iná. Ẹ nínú òní báwọn èèyàn, ẹni tẹ subsidies remove, tí subsidy bá remove, ṣé bóyá kára tó àwọn èèyàn ni? Ẹ communicate pẹ̀lú àwọn èèyàn. So n táwọn èèyàn bá dẹ̀ gbọ́, wọ́n fi wà, n ta gbọ́ la fi wùwà. Àti n ta experience Àti tó ń ṣẹlẹ̀ kó la fi wà.
àti tí ó ń ṣẹlẹ̀.
So you can't blame the people too much, but government needs to intensify communication with, kò ṣègbà tí crisis bá dé wọ́n ṣe máa communicate.
ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ jáde sọ̀rọ̀.
Then kìíní kan ni ó ṣàpẹẹrẹ wípé ìjọba ń dúró de crisis kan tó gbégbèsè, nítorí pé bí ìgbà tẹ̀rù ń bá wọn àti gbégbèsè wípé tá a bá gbégbèsè báyìí, àwọn kan yóò mọ̀ bínú. Nísìnyí wọ́n wà ní ṣe ti rí pé crisis wà láti gbégbèsè, kò sí ní ta fẹ́ ṣe o. Ẹ ti rí pé willy dally yẹn láàrin the mafia, the government and the people, ó dà pé ẹ kò tí ì tó dáadáa. There is disconnect.
Ẹ já dókè lọ́nà àbọ̀.
Ká má fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀.
88.7 FM.
Wow! Your baby is here! Congratulations!
Do not waste time. Put your baby to breast within the first 1 hour of delivery to give that first yellowish milk colostrum. Colostrum has all the important nutrients your baby needs to start a healthy life. Colostrum also helps to protect your baby against diseases. Remember, put your baby to breast within the first 1 hour of delivery.
This message is from the ANRiN Project or your state Ministry of Health.
Ó ti bára ọ̀tún, ó tún ti fagbára kágbára yé Adams Desire yé amárale kókókó.
Nature's Field Adams Desire.
Ó tún dé kókókó bí ọ̀tá, ìlọ́po ìlọ́po agbára.
Lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí.
Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe, lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára, bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Oògùn Nature's Field Adams Desire.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 08075091020. Oògùn Nature's Field Adams Desire.
Ló ń bá yàrá ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Big Mummy, add that bokoto wey go senior school, put two roundabout, anoint the package with that slim thick shaki and. Eh?
Uncle, No vex o. Which teeth you wan use eat all this orishirishi? That your teeth wey be like where motor jam truck, e no dey worry you again?
That one na before before o. All thanks to the new Close Up Complete Fresh Protection.
That's right. The new Close Up Complete Fresh Protection Toothpaste gives you complete oral protection with fluoride and antibacterial zinc to keep your teeth strong, prevent tooth holes, and fight bacteria.
Me sef dey go buy my own new Close Up Complete Fresh Protection toothpaste.
Close Up Complete Fresh Protection for your important oral care needs. Available in a blue gel.
My son, help me check dis phone. I no know wetin Junior press. E no dey work again.
Make I see. Ah, mommy.
Wetin happen?
They don block your line now.
Nobody like to chop blocking o. So, if they don block you unto say you no link your NIN to your Airtel line, run kitikiti go any Airtel shop with your NIN to unblock your line today.
Airtel, a reason to imagine.
I'm in love. Oh. Sonia tomato mix stand up. Easy to open, easy to squeeze, easy to scoop and easy to stir. Dishes come alive with so much taste. Sonia tomato mix, of course. Sonia tomato mix, yes sir. Sonia tomato mix, stand up pouch.
Sonia tomato mix in a new stand-up pouch.
So much in love.
Fellow Nigerians, Mommies, daddies, and children, please listen. It's no longer news that there's cholera outbreak, but don't worry. Cholera is highly preventable with good hygiene practice in the home. Ensure you disinfect your floors, clothes, and surfaces with Hypo bleach. And always remember to care for your toilets with Hypo toilet cleaner. This way, you'll protect your family and stop the spread of cholera.
Ìyá àgbà, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi bọ̀kọ̀tọ̀ tòkó garu yẹn sí, ẹ fìfo lóbìnrin yẹn sí, ẹ tún fi ṣàkí onígbàwé yẹn náà sí àti.
Arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ̀yin wo lẹ fẹ́ fi jẹ gbogbo eléyìí? Eyín yẹn á máa yọ yín lẹ́nu o.
Ìyẹn ti dàfí sẹ́yìn. Ní báyìí, ṣé ni mò ń yan fanda tí mò ń dúpẹ́ lọ́wọ́ ọṣẹ ìfọyín tuntun Close Up Complete Fresh Protection. Bó ṣe jẹ́ nìyẹn o. Ọṣẹ ìfọyín tuntun Close Up Complete Fresh Protection á fún ẹ láàbò tó péye téyín ẹ nílò. Ó ní fluoride àti antibacterial zinc tó mú kéyín ẹ gbó kéké. Bẹ́ẹ̀ ló máa ń gbani lọ́wọ́ kòkòrò jẹyín-jẹyín èyí tó lè mú kéyín máa lu o.
Èmi náà ń tètè lọ rọṣẹ́ ìfọyín tuntun Close Up Complete Fresh Protection tèmi báyìí báyìí.
Close Up Complete Fresh Protection fún ìtọ́jú tó péye téyín ẹ nílò. Ó wà ní jẹ́ẹ̀lì aláwọ̀ aró.
Agidigbo 88.7 FM.
Kejì tó kàn ní sẹ́. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni.
Kó tó di wípé a lọ gbọ́ ìròyìn, mo tiẹ̀ ní ìbéèrè kan lórí ọ̀rọ̀ n tó ṣokùnfà ìfẹ̀hónúhàn yìí gangan àti gbogbo n tó ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ ṣe dìde gbárùkù tí n tó ní ṣe pẹ̀lú tìfẹ̀hónúhàn yìí nípa ti ọ̀rọ̀ elébi dé yìí. Ìṣòro ebi, kò sóúnjẹ, kò sóúnjẹ tó lórílẹ̀‐èdè yìí, ebi ń pa àwọn aráàlú. Ṣé bẹ́ẹ̀ gan ló ti rí ni? Bó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ gan, kí lójútùú sí ìṣòro àìsóúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí lójútùú sí, kí ni solution sí ebi lórílẹ̀‐èdè yìí? Ṣebí wọ́n ní bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ó dàbí ẹni wípé òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gangan, tí ṣe ọ̀rọ̀ oúnjẹ àti ebi lórílẹ̀‐èdè yìí. Kó tó wá di pé ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí rẹ̀, torí pé mi ní fẹ́ kí a tún dánu dúró ká tún padà lórí ẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ lọ gbọ́n tí agólù náà. Nígbà tí a bá padà dé, a wá máa tẹ̀síwájú láti dá àwọn ìbéèrè tá a béèrè lórí ọ̀rọ̀ elébi yìí.
Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì tó kàn ní sẹ́.
Agidigbo 88.7 FM.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
It's 10 a.m. on Agidigbo 88.7 FM.
Good morning. This is the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. The Police Service Commission, PSC, has approved the promotion of 7,194 police inspectors to their next ranks of Assistant Superintendent of Police. This was disclosed in a statement issued by the head of Press and Public Relations of the PSC, Mr. Ikechukwu Ani, in Abuja. The Kwara State Government has set up a 21-member tripartite committee to work out the consequential adjustment component for others category of workers on minimum wage in the state. This was contained in a statement released by the Chief Press Secretary to the Governor, Mr. Rafiu Ajakaye. That ends the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good morning.
Ẹ káàárọ̀ o. Ìròyìn aago 10 àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Wúraọlá Yusuf lóníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti buwọ́ lu àgbéga àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó lé lẹ́gbẹ̀rún 7 láti ipò inspector sí ìpele míì tó jẹ́ ti assistant superintendent. Èyí ló jáde nínú ọ̀rọ̀ tí adarí ìròyìn àti ìbáràlú sọ̀rọ̀ Lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Ikechukwu Ani fi síta nílùú Àbújá. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 21 kan láti yanjú ọ̀rọ̀ iye owó oṣù àwọn òṣìṣẹ́ tó wà nípele míì yàtọ̀ sí ìpele kìíní ní ìpínlẹ̀ náà. Èyí ló jáde nínú ọ̀rọ̀ tí akọ̀wé ìjọba ní ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Rafiu Ajakaye, fi síta. Òpin ìròyìn aago 10 rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Wúraọlá Yusuf ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Agidigbo 88.7 FM.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o Ó lè kẹ́ni tó kàn wá Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
a ò lè sọ. a ò lè sọ. láàfin ní. láàfin ní. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹ káàbọ̀.
Allocation àwọn state ó ti increase gan ni o. Mo wo owó tán gbà ní June yìí mẹ́, ó bad gan. Aside The, yeah, state governors, state government.
State.
Aside the fact that wípé láti December last year to date, according to Minister of Information, over 450 ₦450 billion làwọn state ti pín across. Additional kìíní yàtọ̀ fún basic allocation wọn tó ń wá. Tẹ́ bá wo allocation tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọ̀ṣun bíi two point something billion náà wà, wọ́n ti wà ní ₦7.2 billion sí. Bayelsa ń gba, Akwa Ibom gba 30.6 billion.
Ah ah.
Ọ̀yọ́ State ó yà bí 11 point kìíní kan billion làwọn wà ní June yìí nìkan ni o. Náà tó ṣẹlẹ̀ ní kì í ṣe pé ká mú federal government nìkan when it comes to the issue of oúnjẹ. State government náà ní responsibility tiwọn. Thank God pé autonomy local government wà ń bẹ̀ báyìí. Àwọn náà, èyí ò máa address wọn the way tá a ṣe address state government. Tá allocation wọn bá increase bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká rí effect ẹ̀ nínú economy àwọn èèyàn, day to day activities wọn.
Ní state kọ̀ọ̀kan.
Ní state kọ̀ọ̀kan. Mo sọ pé kò tí ì bá dé jù tó bá ní commodity board. Lánàá, ẹnìkan pè mí from UK. Ẹnìyẹn wá sọ fún mi pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì kan clear middlemen. Táwọn people yẹn bá ti ń bọ̀ láti inú oko, kí gọ́ọ̀mẹ̀ntì máa rà lọ́wọ́ wọn. Tó bá ti ń rà lọ́wọ́ wọn, gọ́ọ̀mẹ̀ntì ó subsidize iye tí ó rà fáwọn èèyàn, yóò jẹ́ kó lè ní ìgbà tán ní rice 40 billion, I mean ₦40,000 ní ìsìn báàgì. Inú àwọn èèyàn dùn yet kì í ṣe ibi tá à ń lọ nù. We still want it to come down ju bẹ́ẹ̀ lọ. As at this morning, ẹnìkan sọ fún mi pé èló ni à ń ra kóńgò rice nígbà Jonathan? ₦200. Èmi ò gbogbo federal government wọ́n try, federal náà ti try tó. Ẹ jẹ́ kàn state náà. Ẹ̀yin ládìbò fún bí náà, ẹ̀yin náà ní nǹkan kan tẹ́ ẹ lè ó dà. Kí ni state government ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí láwọn state? Fubara tó bá wọn sọ̀rọ̀ tán fi darí wọlé òpópó ọmọkà mọ́ roro. Àwọn kan nígbà ó ní nǹkan tó ti yé o, kì í ṣe pọ́kàndéédé jáde. Ẹ̀yin èèyàn mi sọ ẹ mọ́jà pro tó yẹ já mọ́ lọlé o. Àwọn akọ́ wù ọ́ pé báwo ló ṣe jẹ́? Kí ni iṣẹ́ táwọn state government gangan ń ṣe? Allocation, kò sí state tó ti increase allocation rẹ̀ as at this June. Owó tí wọ́n gbà ó bad gan. Báwo àrí effect ẹ̀ lórí oko? Oyin oúnjẹ tó yẹ kẹ́yìn gan rà kó ní bẹ́ẹ̀ ṣe máa tà á, ẹ̀ ṣe kankan. A lè máa sọ pé gbogbo ẹ̀ federal government, federal government ó ti náà ti federal government ti gbìyànjú. Ẹ jẹ́ kan state náà dìde. Ṣé bá ń pawó? Ṣé bówó ń wọlé? Fine.
Wọ́n ṣe títì.
adatiti Good. Akọ school, fine. Àṣẹ oríṣiríṣi, kódà àṣẹ scholarship, beautiful and fine. Ok, oya, àti ṣe scholarship, adatiti so ó lórí table nǹkan. Ṣé bẹ́ẹ̀ ni tó bá yó ní rìn lórí títì? Ó yẹ èmi believe pé ẹ̀kan níbi program kan tí ó jẹ́ bí poverty alleviation program táwọn máa ṣe monthly. Tí wọ́n bá dẹ̀ lè ṣe yẹn, ẹ máa ra nǹkan àwọn àgbẹ̀ yìí lọ́wọ́ wọn directly. Ẹ̀yin náà ní bíi board kan, ẹ ní bíi market kan tẹ́tì mọ̀ ta fáwọn at a subsidized rate tó tán.
Tí ó dàbí ọjà ìjọba.
Honestly, ara ó dẹ̀ lu bọ́ gbogbo English tán sọ káàkiri. English ò kóúnjẹ, kò kóúnjẹ sórí table o. Àfi kán ronú ṣé rí. Ó ti dé time tó ẹ pé náà tó bá fẹ́ jáde, tí ó bá ṣe governor ni o, tí ó ṣe honourable ni o, tí ó lọ rep ni o, ká pè wọ́n. À ń sì ń pè wọ́n jókòó náà, ká tún pè wọ́n jókòó pé kí lẹ lẹ́ẹ̀fẹ́ fún wa? What do you really want to give to? Because By now wọ́n ti dampen enthusiasm àwọn èèyàn lórí ọ̀rọ̀ ká dìbò yànyàn, ká mọ́ dìbò yànyàn. So èmi ò tí àwọn state government lọ́dọ̀ mi ò wọ́n ti ṣètò.
Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti di locals ní ẹsẹ̀ kùkù pátápátá níbi tó yẹ oúnjẹ ti ń wá. Lóòótọ́ la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni ò sí lórí oko mọ́, ṣùgbọ́n kò ń ṣe gbogbo wọn ni ò sí lórí oko. Kò ń ṣe gbogbo bí náà ní Fúlàní ti ń yọ wá lẹ́nu tàbí tó ti ń dààmú àwọn èèyàn lórí oko. Wọ́n sì ń kó oúnjẹ wọ̀lú, ṣùgbọ́n tá a bá kó oúnjẹ wọ̀lú, bó lóúnjẹ ti ń wọ ìlú, ọ̀nà onígbà wọ̀lú? Number one nìyẹn. Number two, ó ní wípé kí ni ìjọba ṣe láti ran àwọn àgbẹ̀ yẹn lọ́wọ́ kó oúnjẹ fi lè pọ̀ yanturu? Kí ni ìpèsè tó wà nílẹ̀? Gbogbo àwọn fertilizers, input tó yẹ kán fún wọn, ṣé ṣáwọn onítáì ní tó ń tà fún wọn lówó gege? Owó gege bá sì jẹ́ pàgbẹ́ kó tó tìlù oko, kó tó fín oko, kó tó ṣe gbogbo ẹ̀, pé kó ti náwó gege, yóò gbé nǹkan gege lé ọjà rẹ̀ náà. So ìjọba bẹ̀rẹ̀ sí wò láti ibi ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, báwo náà ti ń distribute input. Ṣáwọn olóṣèlú náà ń kó input fún ní, àbáwọn onítáì, àbáwọn ló ń supervise ẹ̀? I know a local government tá a káàkiri nígbà tá à ń ṣe documentary lórí Fàdámà, tó pé a káàkiri káàkiri káàkiri, tá a discover pé even local government, àwọn àgbẹ̀ yẹn fúnra wọn náà sọ pé wò, àwọn òṣìṣẹ́ níta kíní fún wa, gbogbo tán ni wọ́n kó fún wa, wọn kó fún wa o. Àwọn náà tún tà fún wa lówó gẹ́gẹ́ o in the local government in oko Ogun side. Tí àwọn tí mo sọ ẹ ti rí i pé ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá wọ́, kí ló lódodo fẹ́ ṣe? Ẹlẹ́kejì ó ní wípé nígbà táwọn àgbẹ̀ bá kó oúnjẹ wọ̀lú, àwọn ń bàràǹdà ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbà á. Àwọn àgbẹ̀ kan ní ó ta oúnjẹ wọn o, wọn kọ̀kọ́ gbà á. Kò ń ṣe pọ́jà yẹn wà fáwọn àgbẹ̀ láti wá tantan ní ọjà yẹn wà, wọ́n já ọjà lẹ̀ fáwọn oníbàràǹdà, wọn yóò fowó lé, wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ gbé fún àwọn míì, àwọn oníhòsè, àwọn yóò tún ṣẹ̀ṣẹ̀ gbé fáwọn oní retail. Ọ̀rọ̀ mi ọmọ yẹn ṣé ráwọn oníbàràǹdà wọ́n ń ta? Àgbẹ̀ tó bá kó oúnjẹ dé kò láṣẹ lórí níta bàtà, yóò kàn ní tó fẹ́ tàrí o, àwọn yóò wá fowó gegele. Ṣẹ́rí à ń ṣe làádà àbí kí náà ti ń pè ní mo lọ ra kí ní bá ní ìsanwó làádà, mo ní kí n jẹ́ làádà. These are the things tó ń jẹ́ kí àwọn ọjà máa wọ́n ní arámọ kọ́ńbẹ̀ yẹn. Ọba wọn jáde wá, ó lóun ò fẹ́ rí làádà àtẹgbẹ́ oní nǹkan kan mọ́. Àwọn àgbẹ̀ níta bá ti fẹ́ tà, ẹ lọ́ mọ́ tà fúnra yín lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. I think such a move should be done. Ebi wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ náà, wọ́n lọ sọ something like that pé gbogbo àwọn ẹgbẹ́ láta ẹ wo tó ṣe lólódó tálátà ń tata rẹ̀ tí wọ́n ló ti tà pọ̀ jù tán, bẹ̀rẹ̀ sí nànàkúnà ipò bóòlù ti máa tà pọ̀. Ẹ rí i pé wọ́n tún conspire. Wọ́n mo fi sọ pé conspiracy yẹn ó ti pọ̀ ju Nàìjíríà. Ẹ àwọn ẹgbẹ́ ń gà iná gbé ní wọ́n fẹ́ lè máa ka irú tó ń tà báyìí ní iṣẹ́ irú bó ti kéré tó tí wọ́n kà pé iye tẹ́ gbọ́dọ̀ fi bẹ̀rẹ̀. Ẹ gbogbo àwọn ẹgbẹ́ yẹn wà láwọn tó ń dákún nǹkan, wọ́n ti wò pé iye tá gbọ́dọ̀ tàrè, iye tẹ̀sí gbọ́dọ̀ tàrè. Mo lọ ra nǹkan ló gùn pa níjọ́ wo, I was there. Mo fẹ́ rà tán ni ló bá ní ẹ̀jẹ̀ ń dúró ná. Ó ti surprise fún mi o. Ẹ̀jẹ̀ ń dúró ná ló bá ta. Ah, wọ́n ní mọ́tà báyìí pé ó ti lé 1,000 sí lẹ́nu òsìn tí mo débi tó pé price kan fún mi. Ẹ ti rí i pé àwa gangan, we are a problem to ourselves. I am telling you the truth. Then number two, just like Femi rightly said, most of the things tó ń ṣẹlẹ̀ state kọ̀ọ̀kan, you see, we run a federated states. Tabade run federated states, states also have their responsibilities. Wọ́n lójúṣe wọn fún aráàlú. Ó wà ń lu ẹ̀ ní state, ebi ń pa àwọn èèyàn, ó wà ní federal government ni. Ṣé kò sí ọgbọ́n àtinúdá? Are you bereft of ideas? Are you bereft of creative ingenuity tó lè lò fáwọn èèyàn láti rí pé àwọn state ẹ bọ́ nínú ebi, láti rí pé wọ́n bọ́ nínú wàhálà àti ìdààmú tí wọ́n wà? What are you doing? How many farm settlements lẹ́ni tẹ́ mójútó? How many acres of farm settlement làwọn local government kọ̀ọ̀kan ní tẹ́ mójútó? Local government mi ò produce kankan. Ẹ mọ̀ pé àwọn kan sọ pé ọ̀bá làwọn ọ̀bá ní ẹ lọ liaise pẹ̀lú àwọn tó wà ní agrarian, kẹ́ ẹ gbalẹ̀ lọ́wọ́ wọn, kẹ́ ẹ lease ilẹ̀ fún yín. We see Lagos State tó lọ sí Kebbi tó lọ ń gbé rice. So because they lack this creative ability, and that's why we are having a problem. So ẹ bá sì leader tí ò ní ọgbọ́n àtinúdá láti ṣàkóso àwọn ìjàmbá àti wàhálà tí ó mọ káàkiri rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn, we look forward to wípé ah, federal ní tiẹ̀ tán ṣe policy sọ̀bàṣọ̀ ti pọ̀, àìfarabalẹ̀ sọ̀rọ̀ pọ̀, àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n kánjú, tí wọ́n gbé cart before the horse, ó wà ń bẹ̀, tán gbé ẹṣin ṣáájú kẹ̀kẹ́, àtán gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ni state náà ń ṣe? What are they doing nípa ọ̀rọ̀ hunger tẹ bèrè yìí, ọ̀rọ̀ ebi?
Ebi.
Àbẹ̀kẹ́ kóńgò tó pọ̀lọpọ̀ ń lò kò sí regulation lórí kóńgò. Ẹ ní ẹ̀rọ ọmọkùnrin náà sọ pé ọba wọn sọ pé wọn gbọ́dọ̀ ta gàrí ju 900 lọ, tí ó bá tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn ó tún sọ fún mi pé yóò wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Look at such a thing in the local area tí wọ́n dẹ̀ wá effective.
Wọ́n dẹ̀ rí i pé wọ́n ń tẹ̀lé.
Tó dẹ̀ rí pé wọ́n ń tẹ̀lé. I think yẹri government gbọ́dọ̀ wà proactive. Government must not be tí wọ́n gbọ́dọ̀ dákẹ́ kankan dákẹ́ jù. Ìyẹn jẹ́ àwọn èèyàn. Ẹ lọ ra iṣu lásán bẹ̀yẹn nísìn, ẹ rí i pé ọ̀tọ̀ làwọn tó ní iṣu, ọ̀tọ̀ làwọn tí ó tà fún yín. Tẹ́wọ́n sì ń tà fún yín, wọ́n tún fowó lé ní, wọ́n tún máa gbé ẹ tàn làdá ẹ tẹ ẹ tó nìkan wà ká gbéra báyìí. Mo ti lọ ra kẹ́tẹ́ tó nìkan ṣẹ́jú sí mi pé ẹ kì í mọ̀ ṣe, kó sì lè sọ̀rọ̀, ó sì ń ṣẹ́jú, ó sì ń ṣẹ́jú. Ngbọ̀ ya ló ní, "Ah, ọkọ mi, ẹ wá gba ṣúmi, ẹ wá gba ṣúmi." Nǹkan kan èèyàn mi ni wọ́n o. Kò lè sọ lórí iṣu ẹ̀ tó fẹ́ tà. Ó sì rí pé tàkùtà làwọn yẹn fẹ́ tà, pé ó lè mọ́ lọ́nlẹ̀. Ó sì ṣẹ́jú, ó ṣẹ́jú, ó ṣẹ́jú, ó ṣẹ́jú, èmi rẹ̀ ṣẹ́jú páípáípáípáí. Mo ti lọ kó sunu. Ọ̀rọ̀ mi wọ́n yẹ yín. Ìṣòro táwọn àgbẹ̀ náà, àwọn àgbẹ̀ gan níṣòro, they have problems. Àwọn baranda, àwọn onílàdá, wọ́n ti mọ bínú bí mo ti sọ̀rọ̀ nísìn. Ẹ̀ wọ́n ń làdá àwọn yẹn náà, corruption ẹ̀ kò mo sọ pé this.
Ẹ̀dùn o, kò yé mi. Àwọn yẹn ò gbin iṣu lọ oko.
Wọ́n gbin o.
Àwọn yẹn ò ta iṣu lọ́jà.
Wọ́n gbin o. Wọ́n ta o.
Ah, irú Irú in between, in between.
Wọ́n tilẹ̀, wọ́n tilẹ̀ o. In between náà ni.
In between wo ni?
In between gidi ni.
Wọn ò lọ, kò í ṣe pé wọ́n wà lórí oko.
Wọ́n sí lórí oko.
Kì í sì ṣe pé àwọn ni wọ́n wà lọ́jà tí wọ́n ń tà fún wa.
Wọ́n ṣe àwọn kọ́ wọn kó dọ́jà.
Wọ́n wá dúró láàrin méjì.
Àní méjì ni.
Wọ́n ń jẹ lọ́dọ̀ àgbẹ̀, wọ́n ń jẹ lọ́dọ̀ àwọn tí wọ́n rà lọ́wọ́ wọn, tí wọ́n lọ tà lọ́jà.
Wọ́n sọdọ̀ owó gègé.
Oh my God.
Ìjọba gbọ́dọ̀ kọ́kọ́ sọ pé number one náà, kí nǹkan fi lọlẹ̀, gbogbo ẹ̀yin làádá nǹkan kan yẹn, ẹ put a stop to gbogbo market. Kẹ́kọ̀ọ́ àwọn bàbá lọ́jà, we want a stop to làádá làádá. Ń kálukú lọ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Tágbẹ̀ bá ti kó nǹkan dé.
Bí wọ́n bá fẹ́ Bó bá jẹ́ pé àgbẹ̀ ni wọ́n fẹ́ ṣe ni, kí wọ́n lọ mọ̀ ṣe sí àgbẹ̀.
Ọ̀sẹ̀ àgbẹ̀.
Ó sì jẹ́ pé wọ́n fẹ́ mọ̀ tajà lọ́jà náà ni, kí wọ́n lọ mú sọ.
Kèé sọ́jà ni wọ́n ti ọmọ ta ẹ wọ́n fẹ́ rà, ẹ rà kẹ́kọ̀ọ́ rí ibi tí wọ́n fẹ́ kọrí sí. Inú ọjà ni wọ́n ti mọ sọ pé ó yá, iye tẹ́tàrẹ́ tẹ́tàrẹ́. Wọ́n lágbára ju àwọn tó kóṣù wa lọ. Ọ̀rọ̀ mi ò yé ọ. So gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ rí sí àárín yẹn. Tí wọ́n ti rí sàárín yẹn, rí i pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí lọ. Ẹlẹ́gbẹ́ aláta ẹ̀ wá ní aláta tó fi dákú ẹ̀ torí pátá tiẹ̀ pọ̀. Ṣé bó níbi tó ti rà ó, níbi tó ti ń kó bọ̀?
Ibi iye tó bá tà ní iye tó bá rà ní ó tà.
Yóò sì tà ọbọ̀yọ̀kọ̀ ẹ̀ ló ti ń kó kẹ́ ẹ̀ bọ́ tó yẹ pé ní tó pé ń nu.
Iye tó bá sì pé ní ó tà.
Àwọn àṣẹ pé yọ 20 ni ó gbọ́dọ̀ lé sí fún ₦500. Wọ́n mọ̀ kàǹkọ̀ kan báyìí ni.
Ẹyọ kọ̀ọ̀kan ní.
So government, like rightly said, the state government also have a responsibility. Local government náà oníṣẹ́ tán ṣe kéṣe kankan mọ́ jókì ẹ̀ kán mọ́ jókì kankan mọ́ náwó tó ẹ̀ kán náà kiri.
A ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá ò láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi.
Ẹ ṣe rí, èmi ò fẹ́ sọ eléyìí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ rice náà háì lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Àwọn women leader, àwọn nǹkan kan náà fún ìyẹn ṣe empowerment o, àwọn party members.
Oúnjẹ party members.
And I mean, no, it's wrong. It doesn't go round. Federal government assisted náà kọ sí gbogbo ẹ̀ lára. Ẹ̀ dẹ̀ ha fún àwọn party members, ẹ̀ ha fún àwọn leaders. Is that the way it should be done? Ṣé bó tiẹ̀ kó wà nìyẹn? Bó tiẹ̀ kó wà kọ́ yẹn mẹ́rin. Wọ́n gbọ́dọ̀ distribute it all over ní ká wá wait wọ́n fi ṣe tó fún wa kan everybody, all and sundry. Ọ̀nà máa ṣe kó ṣe party member lẹ́wàá kó fún. There's a way you sit down and structured it, and that's why I say this country is structured for corrupt and as a corrupt enterprise. Structured as a corrupt enterprise. From láti òkè dé ìsàlẹ̀ pátápátá. So the issue of palliative now, let them do it the way it should be done, or else back to square one náà ni ọmọ tí ń já sí. Kò ní dẹ́dọ̀ àwọn tó yẹ kó dé Gangan.
Kó dé.
Kò ní ṣe party member mi òní ológbọ́dọ̀ jáyé nǹkan tó wà ń ta, torí the moment a ti dìbò fún yín, you become the leader of all.
Not for your party alone.
Not for your party alone. Tí wọ́n fẹ́ fún àwọn party, àpò yín lẹ́tì mọ́ fún àwọn party member yín. Kì í ṣe nǹkan tó jẹ́ tìjọba. Nǹkan tó bá ti jẹ́ tìjọba, ti gbogbo èèyàn ni. Are you getting what I'm saying? Nǹkan tó bá ti jẹ́ ti ìjọba, gbogbo àwọn ọmọ state ni. Nǹkan tó bá jẹ́ dàpọ̀ ara yín tàbí tẹgbẹ́ yín tẹ contribute fúnra yín, ẹ fún àwọn ọmọ ẹgbẹ́ yín. Bó ti yẹ kó rí nìyẹn o.
Bó ṣe yẹ kó rí, bó ṣe rí, bó ṣe gbà.
Ṣùgbọ́n bó ti rí kọ́ ọ̀hún, torí láti pẹ̀pẹ̀, láti bẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ ló ti bàjẹ́. Wọ́n dẹ̀ rò pé norm, wọ́n rò pé bó ti yẹ kó máa rí lọ nìyẹn.
Ok, ẹ já wa sọ̀rọ̀ nípa ti epo. Wọ́n ní iléeṣẹ́ ẹ̀bùn ìfọpo ti Dangote, ààrẹ sọ̀rọ̀, wọ́n ti fún wọn, wọ́n ti jàn lóǹtẹ̀ wípé tí wọ́n bá fẹ́ mọ̀ ta crude, tí NNPC ó bá mọ̀ ta crude fún Dangote Refinery, náírà ní kí wọ́n fi mọ̀ ta. Tí wọ́n bá mọ̀ ta fún any other upcoming refineries náà, náírà ní kí wọ́n fi mọ̀ ta. Ṣé náírà ni Dangote náà wà fi mọ̀ tà fún àwọn marketers. À ń bọ̀.
Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
Agidigbo 88.7 FM.
Láti dènà àrùn ìgbẹ́ gbuuru àti àrùn mìíràn, pàápàá nínú àwọn ọmọdé, fọ ọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ àtomi tó ń dà ṣooro. Ní pàtàkì jùlọ tó o bá lo ilé ìgbọ̀nsẹ̀ tán, lẹ́yìn tó o bá ti ṣàǹdí fọ́mọ tán, kó o tó ṣoúnjẹ ọmọ rẹ tàbí kó o tó fún un lóúnjẹ. Àti pé o tí ọmọ rẹ bá ní àìsàn ìgbẹ́ gbuuru, fún un ní oògùn oníwóró zinc lẹ́ẹ̀kan lójúmọ́ àti ORS ní wákàtí mẹ́rin mẹ́rin, tàbí kí ẹ máa fún un díẹ̀díẹ̀ nínú ife. Èyí á jẹ́ kọ́mọ rẹ lè ní ìdápadà omi ara àtokun. Bákan náà, yọjú sílé iṣẹ́ ètò ìlera tó bá súnmọ́ ọ jùlọ láti gba ìtọ́jú fọ́mọ tó ní àìsàn ìgbẹ́ gbuuru. Ìkéde yìí wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó o bárajà lọ́wọ́ oníbàárà rẹ tó bá fi díẹ̀ sí fún ọ, ṣé bẹ́ẹ̀ nì nìyẹn?
Bẹ́ẹ̀ni, ènì ni.
Ó yá, wá fojú inú wò ó, kó o ra nǹkan ẹyọ kan, wọ́n wá fún ọ ní mẹ́jọ sí i, kí wá nìyẹn?
Èyí gọbọi nìyẹn.
Gbà bẹ́ẹ̀, ènì gọbọi nìyẹn. Tètè lọ ra síìmù Airtel tuntun tìrẹ náà, kó o wá fi owó ìpè sórí ẹ̀, kó o sì bẹ̀rẹ̀ sí gbádùn ìlọ́po mẹ́jọ iye tó rà pẹ̀lú ẹ̀bùn 1,000 náírà láti kí ọ káàbọ̀.
Airtel, a reason to imagine.
Kuntop Multi-Business Solution. Bí ẹ bá ń wá general building contractor tí kò ní í já yín kulẹ̀, Kuntop. Àbẹ́yìn tí ẹ fẹ́ ra blọ́ọ̀kù ìkọ́lé tí yóò ní àlòpẹ́ dáadáa, Kuntop. Bóyá ẹ fẹ́ ra ilé, ẹ fẹ́ ra ilẹ̀, ẹ fẹ́ ra àwọn yèrùpẹ̀ tí a fi ń kọ́lé léyìí tí ó kún dáadáa, ẹ máa bọ̀ wá sí Kuntop office tó wà ní Òkètọ́ Village, Oníyanrìn, Másùpá, Ẹ̀gbẹ́dá, Olúwo nílùú Ìbàdàn, tàbí kí ẹ pè sórí nọ́mbà yìí: 08033421842 tàbí 08081732452. Kuntop Multi-Business Solution, ó ti lọ fà á.
Bàbá wọn tá tán délẹ̀ o. Ó ti bára ọ̀tún, ó tún ti fagbára kágbára yé Adams Desire yé amárale kókókó.
Nature's Field Adams Desire.
Ó tún dé kókókó bí ọ̀tá, ìlọ́po ìlọ́po agbára.
Lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí.
Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe, lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára, bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Oògùn Nature's Field Adams Desire.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 08075091020. Oògùn Nature's Field Adams Desire
ló ń bá yàrá ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Ìyá Chinedu, abórí pé àwọn olùbárà mi ò bá mi rọjà látànà torí pé mi lọ́jà ń ṣọ́ọ̀bù mi. Mi ìdẹ̀wọ́n bọ́n ṣe máa ń fowó ránṣẹ́ àbí gbowó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi.
Màmá Adé, o ò tí ì gbọ́ nípa iléeṣẹ́ Alezo tí ń bá ní rajà tajà lọ́pọ̀. Wọ́n máa ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ìyálọ́jà.
Ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n fẹ́ kọ́ wa ń bẹ̀?
Ètò ìdánilẹ́kọ̀ọ́ Alezo yìí wà ní ìbáṣepọ̀ pẹ̀lú USAID, E-Trade Alliance àti Mastercard. Wọ́n ó sì kọ́ wa bí a ṣe lè lo fóònù wa fi fowó ránṣẹ́ àti gba owó wọlé, bá a ṣe lè ra ọjà lórí fóònù wa tí wọ́n sì bá wa gbé wá ṣọ́ọ̀bù tajà.
Ìyẹn náà ràn mí lọ́wọ́ o, ibi wọ́n máa ti ṣèdánilẹ́kọ̀ọ́ náà?
Oṣù kẹjọ yìí ni o, ọjà Gbági àti ọjà Agbeni ni ó ti wáyé nílùú Ìbàdàn lọ́jọ́ 13 sí ọjọ́ 15, nílùú Abẹ́òkúta yóò wáyé ní Ìwé Ìròyìn lọ́jọ́ 16 àti ọjọ́ 17, ní Eréwọlẹ̀ Ṣàgámù lọ́jọ́ 17. Lẹ́yìn ètò yìí, ẹ ó gba ìwé ẹ̀rí, máṣíìnì POS ọ̀fẹ́ àti oríṣiríṣi mùdùnmúdùn tí ó ran okòwò rẹ lọ́wọ́. Láti forúkọsílẹ̀ àti ìbéèrè, ẹ pè 02013305698. Pẹ̀lú Àlẹ́zò, okòwò rí ó gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, ó sì ní àlàáfíà.
Gẹ́gẹ́ bí aláboyún, ó ṣe pàtàkì kí n tọ́jú ara mi kí n sì wà ní ìlera pípé.
Ẹ o, kí wo àtoyún inú ẹ lè wà nílera tó péye, máa lo oògùn ẹ̀jẹ̀ tó ní áyọ̀nù nínú àti folic acid lójoojúmọ́ lákòókò tó bá lóyún. Eléyìí ń dènà àìtó ẹ̀jẹ̀ nínú oyún, yóò sì jẹ́ kóyún wà lálàáfíà. Fún ìlera pípé, ẹ máa yọjú sí àwọn òṣìṣẹ́ elétò ìlera yín fún ìtọ́jú oyún nígbà tó yẹ. Ìkéde yìí wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Agidigbo 88.7 FM.
Kọ̀ọ̀kan ní sẹ́. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Tàbá ní kò kàn wá o.
Lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá.
Ẹ káàbọ̀ padà lórí ti Dangote.
Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé kó máa ra, kó máa ta fún wọn ní náírà.
Ààrẹ ló pàṣẹ yẹn.
Pé kán pàṣẹ, definitely àwọn gan náírà náà làwọn náà máa ta fáwọn àwọn depot tán bá wá sọ́dọ̀ wọn tán bá fẹ́ gbà á láti bẹ̀, ó máa ease tension epo. Ṣé rí ara àwọn nǹkan tó yẹ, ìgbésẹ̀ tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbé ni wọ́n gbé wọn. Ìgbà míì wọ̀, èèyàn lè má mọ nǹkan tán, èèyàn tiẹ̀ mọ nǹkan tán, ẹ wà béèrè lọ́wọ́ A, béèrè lọ́wọ́ B, èèyàn ó ṣàjọ ọgbọ́n ọlọ́gbọ́n ìjẹ́ ká pé àgbà ní wèrè. Tó bọ́n ṣe ṣe lè is fantastic.
Wọ́n ṣe ní kí wọ́n mọ̀ ta ní náírà yẹn.
ní Náírà yìí, àwọn tó náà dẹ́ta fún ó ta náírà láti bẹ̀ yẹn. Mo mí pé within o, outside ó lè mọ $10 o, but ní within ó máa easy tension epo.
Ìgbésẹ̀ méjì níjọba gbé níbẹ̀ yẹn. Mo rò pé àwọn ìgbésẹ̀ tó yẹ kán ti gbé, ṣùgbọ́n crisis ló jẹ́ kán sáré gbé. Crisis ló wẹ́ nébù wọn. Bí crisis dẹ̀ tún ti enable wọn náà nísìn, bóyá wọ́n tún ní gboyà láti tẹ àwọn tí ó yẹ kán tẹ̀ láti tẹ̀ mọ́lẹ̀ tó ràn kan lágbára ń lu yìí, tíjọba ti rò pé kò ẹ̀ kàn lè bá wọn sọ̀rọ̀ tàbí wọ́n lágbára ju ìjọba lọ, the way I look at it. So probably crisis yìí, ó tún ti ń so èso re láti rí i pé wọ́n ti tẹ̀ àwọn tí wọ́n fẹ́ tẹ̀ mọ́lẹ̀. Ìkíní ni wípé all the IOCs, international oil companies, wọ́n ti ní kán stop oil for swap, oil swap tó ń ṣe, kán kọ́kọ́ gbégi lé báyìí. We said it here, I saw on this show, and I know how we reiterated it very well wípé àwọn ìgbésẹ̀ ìjọba kọ́, ẹ kọ́kọ́ dá àwọn IOCs dúró ná. We reiterated it seriously, and thank God the government listened. Wọ́n ní mo fún mi pé gbogbo ohun tá à ń sọ náà ń gbọ́ wípé ẹ kọ́ dá àwọn IOC dúró ná. Gbèsè yẹn, ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ stop that unholy agreement tẹ́ ṣe yẹn. Àwọn kí ni agreement náà ní Yorùbá Ìwé àdéhùn àsọyépọ̀ ibi Ibi tẹ́jọ tọwọ́ pọ̀ lórí àwọn ọmọ Nàìjíríà láti ta ọjọ́ ọ̀la wa, kán tiẹ̀ kọ́kọ́ dá dúró ná.
Ìwé àdéhùn àsọyépọ̀. Tẹ́jọ tọwọ́ bọ̀. Àdéhùn Ìmùlẹ̀ tó wà láàrin yín.
Ìmùlẹ̀ búkú ni, ìmùlẹ̀ ni, ìmùlẹ̀ ni. Èkejì nìyẹn. Èkejì ni pé wàhálà ti láàrin Dangote mọ́ Kyari mọ́ gbogbo wọn ṣáà pé àwọn tán di Nàìjíríà lọ́rùn mú gogogo nìyẹn. Bọ́lá Ahmed Tinubu ti give executive order, àṣẹ wípé from now ẹ máa kí n máa ta epo fún Dangote ní náírà, kán sì máa ta fáwọn other modular refineries náà ní náírà. Then wọ́n wá rí i pé kó wọ́n máa wà available fún wọn, kò sí pé IOC ti ta epo sílùú òkèrè o, àyàn ti fi gba dọ́là wọlé o. Ẹ rí i pé náírà wa yóò gbé sókè, demand fún náírà máa pọ̀. Agbókòsè fúkẹ́fúkẹ́ fúkẹ́ ní tí Russia ṣe nìyẹn. Russia ní tí Europe fẹ́, àwọn ní European country, Germany kẹta fẹ́ repo gan lọ́dọ̀ wọn, ọ̀gáàsì tán lò lọ́dọ̀ wọn fún yíta fún kankan, owó rúbí, owó Russia nìkan máa fi rà á. So economy Russia wa Because demand wà, wọ́n máa kó dọ́là wọlé fún wọn, Russia wọ́n máa ta owó tí wọ́n fún wọn láti wọ́n máa rà á.
Ó ń gbérí sókè.
So the currency appreciated. Tẹ́ bá fẹ́ bà ayé ìlú kan jẹ́, ẹ bà owó wọn jẹ́. So ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé nìyẹn pé to lift naira and give it a little value addition ni. So ìgbésẹ̀ tí ìjọba gbé yẹn dáa. Ẹ rí i pé epo yẹn á bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Ó lè wálẹ̀ o tí jẹ̀ǹfẹ̀lẹ̀ kan Dangote ò bá tún sọ wípé iye náírà tó ń fẹ́ mọ́ ta equivalent dọ́là tó ń tà lágbàáyé ni. Ó lè ní ọ̀rọ̀ £10 náà tà lágbàáyé o, ẹ máa san £10 yẹn ní náírà, back to square one là á padà sí o. So ìyẹn wọ́n tún là yẹn náà yé pé kì í ṣe equivalent tó ń ta o, tó dákò òtàkùn ọ ní equivalent bí o. Àfi ká pé equivalent dọ́là ní náírà tó tún tà fún wọn lókù, back to square one náà là á padà sí o.
Tó bá jẹ́ wípé wọ́n wò pé ẹ ṣí iye owó tí wọ́n ń tà lọ́jà àgbáyé ní dọ́là, kẹ́ wá gbé sí ìwọ̀n ní náírà.
Ayọ̀, Kẹ́ wá máa tà fún nǹkan kan náà ni o, back to square one ni o.
Bí ìgbà tẹ́ pé a padà sí.
The only thing ni pé kò sí so called landing cost, kìíní kan freight cost, nǹkan kan tí wọ́n máa ṣírò mọ́ tàrífù tó gbé wọlé, ìyẹn ni ò ní síbẹ̀ mọ́ tó lè jẹ́ kí epo kó wálẹ̀. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ rí wípé kìí ṣe pé yóò mọ ṣírò iye dọ́là lágbàáyé ni yóò mọ convert sí náírà fún wa tí wọ́n mọ tà fún wa. Back to square one ni o. Ibi tí conspiracy tó lè wà nìyẹn o, kíjọba ó kíyè sára.
Ok, ah, ẹ ṣeun. Àsìkò àti lọlé títò láàárọ̀ yìí, ẹ jáde gbére.
Láti ọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. Ó dàárọ̀.
Ṣẹ́gun Ògúngbàyí.
Ẹ ṣeun. A kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn Wá fún tààrọ̀ tó ní wípé ẹ ṣeun Yòókù tó di ní ọjọ́ àìkú Sunday lórí ètò Ṣókànwá Special tí ẹ tún pàdé àwọn akẹ́kẹ̀gbẹ́ wa lórí ètò Ṣókànwá Special. Adéníkẹ́ ọmọ bíi inú Ṣọlá ń lóko tèmi. Ẹ mọ́ gbàgbé, bá a bá ti ń dìde, ọ̀kan òjọ̀kan ètò níléeṣẹ́ rédíò Àgídìgbò yóò mọ̀ tẹ̀síwájú. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Tàbá ní kò kàn wá.
88.7 FM.
Ó ti pẹ́ tó o ti ń.